Ìdí tí a fi ti odò ẹran Agége, Ìjọba ìpínlẹ̀ Èkó ṣàlàyé o. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣàlàyé ìdí tó fi gbé odò ẹran tó wà ní Agége tì pa o. Wọ́n ti gbé odò ẹran tó wà ní Agége, wọ́n ti gbé e tì pa lọ́jọ́bọ̀, ọjọ́ 19 oṣù Òkúdù yìí, lẹ́yìn tí Tòkunbọ̀ Wahab, ẹni tó jẹ́ kọmíṣánná fún àyíká àti àwọn ohun àlùmọ́ọ́nì inú omi, tó ṣe àbẹ̀wò sí ibẹ̀. Tòkunbọ̀ ṣe àlàyé pé ipò tí òun bá odò ẹran náà kò dára tó, ẹ̀gbin àti ìdọ̀tí tí àwọn ọlọ́jà náà ń ṣe síbẹ̀ kò bójúmu. Tòkunbọ̀ kò ṣàì má sọ pé sérànséràn òun ó mà lẹ́ni tó ń jẹ́wọ́ fún. Ó ní gbogbo ohun tí òun ṣe yìí lòun jábọ̀ fún Gómìnà Babájídé Sanwó-Olú, tó sì fi ọwọ́ sí i pé kóun gbé odò ẹran náà, kóun gbé e tì pa báyìí ná.